Ṣáájú kí ọ̀rọ̀ à ń fi POS gbowó tóó gbòde tó báyìí, gbogbo ará Mọ̀wé tó bá fẹ́ẹ́ gbowó gbọ́dọ̀ lọ́ọ́ tó nídìí ATM báǹkì First Bank tó wà lẹ́gbẹ̀ẹ́ Police Station Mọ̀wé. Ohun tí mo lọ́ọ́ ṣe rèé lọ́dún 2014 tí mo fi kó sọ́wọ́ àwọn ajínigbé. Mo ti gbowó tán kí ọkùnrin kan tóó wáá bá mi nítòsí ọjà Mọ̀wé. Ó kí mi, èmi náà sì kí i. Ó ní láti ìlú Èkìtì lòún ti wá. Mo ti gbàgbé ibi tó lóun ń lọ gan-an ní pàtó, ṣùgbọ́n mo rántí pé n ò mọbẹ̀ débi tí n ó lè júwèé fún un. Ohun tí mo sì ń sọ fún un lọ́wọ́ rèé tí ẹnìkan fi wáá bá wa tó béèrè pé ṣé ò sí. Mo dárúkọ ibi tọkùnrin ọ̀hún lòun ń lọ. Kàkà kónítọ̀hún sì júwèé, ohun tó béèrè lẹ́sẹ̀kẹsẹ̀ ni pé kí ló fẹ́ẹ́ lọ́ọ́ ṣe níbẹ̀. Ìyẹn lòun fẹ́ẹ́ lọ́ọ́ ta nǹkan kan ni. N ò rántí ohun tó lóun fẹ́ẹ́ lọ́ọ́ tà yìí, ṣùgbọ́n bí onítìbí ṣe gbọ́ orúkọ ohun tó fẹ́ẹ́ lọ́ọ́ tà yìí ló béèrè pé ṣé ó wà lọ́wọ́ yín báyìí? Ara èyí tó ń béèrè ọ̀nà kò tì ọ́ láti dáhùn. Nígbà tóun náà rí èyí ló ṣẹ̀ṣẹ̀ wàá ní ibi tó ń lọ ò jìnnà, òun ó mú un débẹ̀ fúnra òun gan. Lẹ̀rù bá ba ẹni tó ń béèrè ọ̀nà. Ó so mọ́ mi pé òun ò lè tẹ̀lé ẹni tó fẹ́ẹ́ mú òun débi tó ń lọ yìí. Ó ní ohun tó ń béèrè yìí wà lọ́wọ́ òun lóòótọ́. Ohun tóun jogún lọ́dọ̀ bàbá òun tóun fẹ́ẹ́ tà nítorí àbúrò òun tó wà nílé ìwòsàn ni. Ojú ẹni tóun ń wò yìí le, ó sì lè ṣe òun níjàǹbá. Kí n jọ̀wọ́ tẹ̀lé àwọn dé iléeṣẹ́ tóun ti fẹ́ẹ́ tà á yìí kí ọkàn òun lè balẹ̀. Bẹ́ẹ̀ lọkùnrin yìí ń rán èdè Èkìtì lẹ́nu bí ẹni tó ṣẹ̀ṣẹ̀ tóko dé. Lẹ́sẹ̀kẹsẹ̀ ni ẹ̀mí mi ti kọ̀ ọ́. Bí ẹ̀mí mi ṣe kọ̀ ọ́ lèmi náà sì ṣe kọ̀. Ó bẹ̀rẹ̀ sí í bẹ̀ mí pé kí n ran òun lọ́wọ́. Ó dárúkọ àrùn tó ń ṣe mí nínú ara nígbà náà tí n ò sọ fẹ́nìkan. Ó ló níwòsàn, bí mo bá lè ran òun lọ́wọ́, òun náà ó ràn mí lọ́wọ́. Níbi tí mo ti kó sí i lọ́wọ́ gan-an rèé tí mo ti bẹ̀rẹ̀ sí í tẹ̀lé wọn. Ẹ̀mí mi ń sọ fún mi pé ohun tí yóò tẹ̀yìn ojú ọ̀nà tí mò ń tẹ̀lé wọn yìí ò dáa. Ṣùgbọ́n n ò lè padà mọ́. Ohun tí mo kàn ń lè sọ ni pé oore dẹ̀ ni mo fẹ́ ṣe yín o. Èyí tó fẹ́ júwèé ọ̀nà ló kọ́kọ́ sọdá sódìkejì ọ̀nà Ìbàdàn Expressway. Ó dàbí ẹni pé oore dẹ̀ ni mo fẹ́ ṣe yín tí mò ń sọ yìí ló kó wọ ẹnì kejì lọ́kàn tó fi ní ó dáa tẹ́ ẹ̀ bá lè ràn mí lọ́wọ́ ẹ lè máa lọ o. Ní kété tó wí bẹ́ẹ̀ ni mo gba àkóso ara mi padà. Mo kọ ìpàkọ́ sí wọn, bẹ́ẹ̀ ni mò ń lọ tààrà. Èyí tó ti sọdá sódì kejì ń pariwo pè mí, n ò dáhùn mọ́. Ọ̀nà ilé ni mo kọrí sí gbọ̀n-ún. Ìgbà tí mo délé tí mo ṣàlàyé ohun tójú mi rí, àwọn kan ní oníjìbìtì ni wọ́n. Bí wọ́n ṣe ṣe fẹ́nìkan náà rèé ní Kétu tí wọ́n gba gbogbo owó ọwọ́ ẹ̀ àti ohun tó ní kí iye rẹ̀ tó sọ. Àwọn kan sì ní oníjìbìtì lásán kọ́ ni wọ́n o. Ẹ̀yìn tí wọ́n bá gba gbogbo ohun tí wọ́n fẹ́ẹ́ gbà lára onítọ̀hún tán pàápàá, níṣe ni wọ́n ó pa á kó má bàa tú wọn láṣìírí. Lẹ́yìn tí wọ́n bá pa á tán ni wọ́n ó tún ta ẹ̀yà ara rẹ̀ fún àwọn tí wọn yóò fi í ṣoògùn owó. Ohun tí àwọn ọ̀daràn tó ń ṣe irú ẹ̀ sọ rèé lẹ́yìn tọ́wọ́ àwọn agbófinró tẹ̀ wọ́n. Èmi ò mọ ohun tí ìbá ṣẹlẹ̀ lójú ọ̀nà ibi tí mò ń tẹ̀lé àwọn ọ̀daràn yìí lọ. Bóyá jìbìtì ni, ìjínigbé ni, tàbí ikú oró látọwọ́ àwọn tó ń wá owó gbóná. Ṣùgbọ́n fún gbogbo àwọn tó tẹ̀lé irú wọn dópin ọ̀nà tí wọn ò padà wálé mọ́, àti àwọn aláìmọ̀kan tó ṣì ń lọ́wọ́ sí ìwà láabi yìí tó fi ń tẹ̀síwájú nínú àwùjọ ni mo ṣe kò sí iṣẹ́ ìwádìí láti ṣàwárí oògùn owó tó dájú tí kò ní la ìtàjẹ̀sílẹ̀ lọ. Pẹ̀lú ìdùnnú ni mo fi mú ìròyìn ayọ̀ yìí wá fún gbogbo ẹni tó ń kùṣẹ́ pé mo ti rí i. Oògùn owó tó dájú tó jẹ́ pé kẹ́ ẹ tó ṣe é rárá lẹ́yìn gan ó ti mọ̀ pé iṣẹ́ tí ó dáhùn ni bí èròjà rẹ̀ bá ti pé.
Kò sí kí ẹlẹ́ṣẹ̀ mọ́ lọ láì jìyà.
Náà ti sọ wípé ibi tèmi máa gbà mọ́ tèmi. Èmi ti gbà pé mo ti kú báyìí.
Ìlú wo lẹ ti pa?
Inú ilé mi náà ni.
Inú ilé wo nílùú wo?
Inú yàrá.
Bí wọ́n bá fẹ́ ṣiṣẹ́ ìwádìí lórí irú nǹkan báyìí lágbo àwọn onímọ̀, níṣe ni wọ́n ó kọ́kọ́ pín ọ̀rọ̀ ọ̀hún sí ẹyọ-ẹyọ, wọ́n ó wàá ṣiṣẹ́ ìwádìí lórí ẹ̀ lọ́kọ̀ọ̀kan láti nímọ̀ tó kúnná nípa ohun tí wọ́n ń wádìí ẹ̀ yìí. Oògùn owó ni mò ń wádìí ẹ̀. Láti nímọ̀ tó kúnná nípa ẹ̀, mo ní láti pín in sọ́nà méjì: oògùn àti owó. Ẹ jẹ́ ká kọ́kọ́ mú un látorí oògùn ká tóó kan owó. Kí là ń pè lóògùn? Oògùn ni ohun èlò ìwòsàn tí à á fi dẹ́kun àìlera nínú ara èèyàn tàbí ẹranko. Yàtọ̀ sí ojú ìwòsàn tí a lè fi wo oògùn, ìtumọ̀ míì tí oògùn ní láwùjọ wa ni ohun èlò idán tó lè ṣàyípadà nǹkan lọ́nà tó tako ìrírí ènìyàn nípa ohun tó lè ṣẹlẹ̀ àti èyí tí ò lè ṣẹlẹ̀. Bí àpẹẹrẹ, ìrírí ọ̀pọ̀ èèyàn nípa aṣọ ni pé bí a bá jù ú síná yóò jó rúgúrúgú ni. Bí a ò bá sì tètè yọ ọ́ pàápàá, yóò deérú tí ò ní padà sípò tó wà kó tóó kó sínú iná mọ́. Ṣùgbọ́n béèyàn kan bá lóun mọ nǹkan tó lè mú kí aṣọ kó sínú iná tí ò sì ní í jó láì jẹ́ pé aṣọ ọ̀hún rin fún omi tó lè pa iná, tàbí tó ní òun lè dá aṣọ tó jóná deérú padà sípò tó wà kó tóó kó síná láì jẹ́ pé yóò pààrọ̀ aṣọ ọ̀hún ní kọ̀rọ̀ tẹ́nìkan ò ti ní fura sí i, oògùn idán nù. Oògùn tó lè ṣe ohun tó tako làákàyè èèyàn nípa ohun tó lè ṣẹlẹ̀ àti èyí tí ò lè ṣẹlẹ̀. Lẹ́yìn tá a ti fọ́ oògùn sí ohun méjì tó túmọ̀ sí, ìyẹn oògùn ìwòsàn àti oògùn idán, ẹ wá jẹ́ ká wádìí owó tó mú wa wádìí oògùn gan-an. Kí là ń pè lówó? Owó jẹ́ ohun àjọmọ̀ tí ò níyì kan ju iyì tí ọ̀pọ̀ èèyàn tó kóra jọ sójú kan tàbí lórílẹ̀-èdè kan bá fún un láti sọ ọ́ dohun tí wọ́n fi ń díwọ̀n iyì ara wọn. Bí àpẹẹrẹ, bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, tí ò bá jẹ́ pé ẹ ti jẹun lónìí, ó dájú pé ẹ ó sì fẹ́ jẹun. Bí ìnira ebi bá dé tí ẹ fẹ́ pa oró ẹ̀, kàkà kẹ́ wá oúnjẹ, owó náírà tí ẹ ó mú lọ sọ́dọ̀ ẹni tí yóò fún yín lóúnjẹ lẹ ó máa wá. Kì í ṣe owó ni yóò poró ebi yìí o, ṣùgbọ́n owó lẹ ó mú lọ bá ẹni tó fi àkókò tó yẹ kó fi sinmi dáná oúnjẹ tí yóò poró ebi tiyín kó tóó lè fún yín nínú oúnjẹ tó fi àkókò rẹ̀ sè. Torí òun náà mọ̀ pé bí gbogbo oúnjẹ tóun sè yìí bá tán, owó náírà yìí kan náà lòun ó fún àwọn àgbẹ̀ tí wọ́n fi àkókò tó yẹ kí wọ́n fi sinmi gbin oúnjẹ kí wọ́n tóó lè kó oúnjẹ ọ̀hún fóun. Àgbẹ̀ náà yóò gba owó náírà yìí, yóò kó iṣu sílẹ̀ nígbà tóun náà mọ̀ pé bí ẹ̀yìn bá bẹ̀rẹ̀ sí í ro òun lẹ́nu iṣẹ́ tóun ń ṣe yìí, nígbà tóun bá dé ọ̀dọ̀ kẹ́míìsì tí yóò fóun lóògùn ẹ̀yìn, owó náírà yìí náà lòun ó mú lọ fún un kó tóó lè jọ̀wọ́ oògùn tí yóò wo òun sàn. Kẹ́míìsì náà ò ní lòun ò kó oògùn sílẹ̀ bó bá rí owó náírà, nígbà tó mọ̀ pé bí ebi bá dé, owó náírà yìí kan náà lòun ó mú lọ fẹ́ni tó ń se oúnjẹ tà, ìyẹn oúnjẹ tó gbà lọ́wọ́ àgbẹ̀ yìí kó tóó lè bu oúnjẹ ọ̀hún fóun. Bí a bá wo àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí, a ó rí i pé àwọn mẹ́tẹ̀ẹ̀ta ni wọ́n ń fẹ́ nǹkan kan lọ́wọ́ ara wọn. Ohun tí wọ́n sì ń fẹ́ lọ́wọ́ ara wọn kì í ṣe owó rárá, ṣùgbọ́n owó ni wọ́n ó fún ara wọn tí wọ́n ó fi rí i gbà. Ẹ jẹ́ ká rò ó nínú ọkàn wa pé àgbẹ̀ tó ń gbin oúnjẹ yìí kó o fún ẹni tó fẹ́ lọ sè é tà lọ́fẹ̀ẹ́. Nígbà tí kẹ́míìsì náà ó sì lọ bá ẹni tó ń se oúnjẹ tà, òun náà gbà á lọ́fẹ̀ẹ́, ó jẹun àjẹyó. Ìgbà tí ẹ̀yìn wá bẹ̀rẹ̀ sí í ro àgbẹ̀ tó gbin iṣu, tó wá oògùn lọ sí ṣọ́ọ̀bù kẹ́míìsì, ó bá ṣọ́ọ̀bù ọ̀hún ní títì pa. Kẹ́míìsì ò wulẹ̀ wá sí ṣọ́ọ̀bù nígbà tó ti mọ̀ pé kò sí ohun tóun ń fẹ́ tóun ò ní rí lọ́fẹ̀ẹ́. Kí lòun ò sùn tìyàwó òun nílé sí káwọn jọ máa gbádùn ara wọn. Àgbẹ̀ ò wá róògùn gbà, ẹ̀yìn ń ro ó kò lè gbin oúnjẹ. Ẹni tó fẹ́ se oúnjẹ tà ò rí oúnjẹ tí yóò sè tà nígbà tí àgbẹ̀ ò lè gbìn. Bó pẹ́ bóyá, ọ̀rọ̀ ọ̀hún yóò padà kan ọ̀gá kẹ́míìsì, torí bí ẹni tó ń se oúnjẹ ọ̀fẹ́ ò bá sè é, kò síbi tí yóò ti rí oúnjẹ ọ̀fẹ́ tó fi í lọ́kàn balẹ̀ tó fi lóun ò ní wúlò fẹ́nìkan. Ohun tí gbogbo àwùjọ káàkiri àgbáyé ṣe ṣẹ̀dá owó rèé láti fi díwọ̀n ìwúlò ara wa fún ara wa. Ọ̀pọ̀ èèyàn tó ń sáré owó lónìí ò mọ̀ pé owó gan-an kọ́ làwọn ń wá. Ohun tí wọ́n ń wá gan-an ni kí àwọn èèyàn wúlò fáwọn.
Ṣùgbọ́n ìṣẹ̀dá owó nínú àwùjọ ń sọ pé bí o bá ń fẹ́ káwọn èèyàn wúlò fún ọ, dandan ni kí ìwọ náà wúlò fẹ́lòmíì. Owó yìí ò wá dà sílẹ̀ látọ̀run. Ó ní iléeṣẹ́ ìjọba tó ń tẹ̀ ẹ́ tá à ń pè ní Central Bank of Nigeria. Ó sì lóye tí wọ́n gbọ́dọ̀ tẹ̀ lọ́dún kan kí owó ọ̀hún má bàa di yẹ̀yẹ́ kó sì lè ṣiṣẹ́ ẹ̀ láwùjọ. Owó àwùjọ gbọ́dọ̀ jẹ́ ohun tí yóò máa mú kí iṣẹ́ lọ nínú àwùjọ. Bí iṣẹ́ bá sì ń lọ nínú àwùjọ, ìtẹ̀síwájú ó máa bá irú àwùjọ bẹ́ẹ̀. A ti mọ ìtumọ̀ ògùn, a sì ti mọ ìtumọ̀ owó. Ẹ wá jẹ́ ká wọnú oògùn owó gan-an. Oògùn owó lóògùn idán tá a gbàgbọ́ pé ó lè ṣe ohun tó tako làákàyè èèyàn nípa ohun tó lè ṣẹlẹ̀ àti èyí tí ò lè ṣẹlẹ̀, nípa ṣíṣẹ̀dá owó tí yóò mú kí àwọn èèyàn wúlò fún wa láì jẹ́ pé a wúlò fún wọn. Àwọn tó ń ṣe oògùn owó yìí àti àwọn tó ń ṣe fíìmù tó ṣàfihàn ẹni tó ṣoògùn owó nìkan náà ló lè ṣàlàyé bí oògùn owó yìí ṣe ń jẹ́ gan-an. Bóyá oògùn ọ̀hún yóò tẹ ẹ̀dà owó náírà fún wọn ni o, tàbí yóò lọ gbé nínú ìwọ̀nba owó tí iléeṣẹ́ ìjọba tẹ̀ láti rí i dájú pé ẹnìkan ò rí ìwúlò ẹnìkan láì jẹ́ pé òun náà wúlò fẹ́lòmíì ni. Bóyá yóò sì lọ yọ nínú owó ẹni tó ṣiṣẹ́ pawó sápò ara rẹ̀ ni. Àwọn onífíìmù oògùn owó àti àwọn tó ń ṣe é nìkan náà ni wọ́n lè ṣàlàyé fún wa. Ṣùgbọ́n a ti gbọ́ nípa àwọn tó ṣe oògùn owó ọ̀hún tí wọn ò rí owó kankan. Ohun tí àwọn ẹgbẹ̀jì pálọ̀ tí ò ṣoògùn owó rí, tí ò tiẹ̀ ríbi tí wọ́n ti ṣe é rí sì ń sọ ni pé orí wọn ni ò rọ̀ mọ́ tàbí orí ẹni tí wọ́n pa ló le. Àmọ́ èmi rò pé orí ẹni tó bá lè yẹ kó lè gbà á sílẹ̀ kó tóó di pé wọ́n pa á ni. Ó ṣe wá jẹ́ pé lẹ́yìn tí wọ́n pa á tán lórí ẹ̀ ṣẹ̀ṣẹ̀ le tí ò gbowó wá. Àwọn ẹgbẹ̀jì lókà tí fíìmù ti dà lórí rú yìí ó sì máa jiyàn pé oògùn owó ń jẹ́sẹ̀ nígbà táwọn gan ò ṣe é rí débi tí wọ́n ò rẹ́ni tí wọ́n ṣe é fún tó jẹ́. Èmi ò lóògùn owó ń jẹ́ o, n ò sì ní ò jẹ́. A kì í gbọ́n sí ohun tá a bá mọ̀. Èèyàn ò lè lóhun tóun ò tí ì rí ò sí láyé. Ó ṣeé ṣe kó máa bẹ, kó jẹ́ pé ìrírí àti ìròrí wa ni ò tí ì rìn jìnnà débi tó wà. Ṣùgbọ́n ohun tí ìwádìí ìwé ìròyìn Punch fi hàn nígbà tí wọ́n díbọ́n tọ àwọn olóògùn owó lọ ní jìbìtì àti ẹ̀yà ara èèyàn tí wọ́n ń tà fáwọn tó gbàgbọ́ nínú oògùn owó. Àwọn fúnra wọn ò lóògùn owó kan tó ń pawó fún wọn. Ẹni tó fẹ́ ṣoògùn owó gan-an ni yóò kówó wá tí wọn ó fi po ọṣẹ fún un. Àwọn ò lè ṣe é nítorí wọn ò kúndùn ohun ayé tàbí wọ́n ń bẹ̀rù ohun tí yóò tẹ̀yìn ẹ̀ yọ. Ṣùgbọ́n wọn ó ṣe é fún oníbàárà tó bá lè mú owó ẹ̀ wá. Oògùn owó kan ṣoṣo tí èmi mọ̀ pé ó wà láyé yìí tó ti ń jẹ́ látìgbà tí aláyé ti dáyé, tí yóò sì tún máa jẹ́ lẹ́yìn táwa bá lọ tán ni ìwúlò fúnra ẹni. Òun làwọn olóògùn owó yìí pàápàá ń ṣe tí wọ́n fi ń rówó. Ó kàn jẹ́ pé ọ̀nà òdì ni wọ́n ń gbà lò ó ni. Bí àpẹẹrẹ, ẹni tí ẹnu rẹ̀ bá dùn débi tó fi lè lùyàn ní jìbìtì, irú ẹni bẹ́ẹ̀ yóò lè fẹnu polówó ọjà tí ẹni tí ò nílò rẹ̀ gan ò fẹ́ẹ́ lè yáwó rà á. Kódà kò nílò kóun fúnra rẹ̀ lọ́jà kankan. Ẹnu kó kàn bá iléeṣẹ́ tó ti ní ọjà tí wọ́n fẹ́ tà polówó ọjà kájé bu igbá jẹ ni. Bí èrò bá sì ti ra ọjà ọ̀hún, ẹnu kí wọ́n sanwó fún un lórí ọjà kọ̀ọ̀kan táwọn èèyàn rà látọ̀dọ̀ tiẹ̀ ni. Ẹ̀bùn tóun ní lọ́fẹ̀ẹ́ lófò yìí yóò yà yín lẹ́nu pé àwọn èèyàn ń lọ lo ọdún 4 kọ́ ọ níléèwé síbẹ̀ tí wọn ò ní i. Ṣùgbọ́n àìmọ̀kan àti àìgbàgbọ́ nínú ara ẹni ò jẹ́ kí wọ́n lè lo ẹ̀bùn yìí síbi tó yẹ. Dípò bẹ́ẹ̀, jìbìtì ni wọ́n fi ń lù, ẹ̀yà ara èèyàn sì ni wọ́n fi ń tà fáwọn tí wọ́n ń fẹ́ kí ayé wúlò fún wọn nígbà tí àwọn ò fẹ́ wúlò fún ẹnikẹ́ni. Èmi ò mọ ohun tó o mọ̀ ọ́n ṣe tó o lè fi wúlò fún ẹlòmíì. Bóyá ọjà lo mọ̀ ọ́n tà ni, iṣẹ́ ọwọ́ kan ló wà lọ́wọ́ rẹ tó o mọ̀ ọ́n ṣe ni, tàbí iṣẹ́ alákọ̀wé kan ló lọ kọ́ níléèwé bíi tèmi báyìí. Ohun tó dájú ni pé bí àwọn èèyàn bá ṣe ń ra ọjà rẹ tó, bí àwọn èèyàn bá ṣe ń gbé iṣẹ́ fún ọ tó, bí ẹ̀kọ́ ìmọ̀ rẹ bá ṣe wúlò fún àwùjọ tàbí iléeṣẹ́ tó gbà ọ́ síṣẹ́ tó lowó ó ṣe wà lọ́wọ́ rẹ tó. Fún ẹni tó ń tajà, rí i dájú pé ohun táyé ń wá lò ń tà.
Sì rí i dájú pé o ò jìnnà síbi táwọn tó nílò ọjà rẹ wà. Àmọ̀ràn tí mo máa ń fún àwọn ọlọ́jà ni pé kí wọ́n rí ọjà wọn bí ọmọge tó ti tó ilé ọkọ lọ. Kó kun pankéèkì rẹ́dẹ́rẹ́dẹ́ báwọn ọlọ́mọge òde òní ṣe ń kùn ún. Kó múra ìpèníjà tí í sọmọ ọkùnrin dọ̀bọ fúnrú ọkọ tó ń wá. Ẹ wá ní kó gbatẹ́gùn lọ òpópónà àwọn báṣẹ́lọ̀ tó ti táyà gbé sílé. Bí ò bá ní nǹkan míì nínú, kò gbọ́dọ̀ lọ bẹ́ẹ̀ kó má réèyàn sìn ín wálé. Àgbẹ̀dọ̀. Ohun tá a ṣe máa ń béèrè lọ́wọ́ àwọn ọlọ́jà rèé pé ṣé ọjà yín dáa? Ṣé ó dùn ún wò? Ǹjẹ́ agbo àwọn tó sì ti nílò rẹ̀ lẹ ti ń polówó? Nígbà tẹ́ ẹ bá wá pé méjì mẹ́ta níbi tẹ́ ẹ ti fẹ́ tajà, kí nìwọ ń tà mọ́ ọjà tiẹ̀ tó yàtọ̀ tí àwọn oníbàárà ó fi fẹ́ rà lọ́wọ́ rẹ ṣáájú kí wọ́n tó ra ohun tó ń tà lọ́wọ́ ẹlòmíì? Dangote nìkan kọ́ ló ń ta sìmẹ́ǹtì ní Nàìjíríà o, ṣùgbọ́n sìmẹ́ǹtì Dangote làwọn èèyàn ń rà jù ló sọ ọ́ dolówó Áfíríkà. Kódà kó jẹ́ náírà 1 lọjà tó ń tà, béèyàn mílíọ̀nù 1 bá fi rajà lọ́wọ́ rẹ, mílíọ̀nù 1 ló wọlé sápò rẹ yìí o. Bó bá wá jẹ́ náírà 10 lọjà tó tà féèyàn mílíọ̀nù 1, láìsí àní-àní, mílíọ̀nù 10 ni yóò wọ àpò rẹ lẹ́yìn ọjà yìí. Àbí o rò pé iṣẹ́ ọ̀hún pọ̀jù fún ọ? Èmi ò mọ iye tó ń wá o, ṣùgbọ́n tó o bá lè ṣiṣẹ́ kó owó ọ̀hún jọ fún ara rẹ, èèyàn onílàákàyè pípẹ́ wo ni ó lọ́ọ́ ṣiṣẹ́ kó owó ọ̀hún jọ fún ọ? Ọ̀rọ̀ yìí kan náà ló dífá fún oníṣẹ́ ọwọ́ tó ń wówó. Wà nítòsí ibi tí wọ́n ti nílò iṣẹ́ rẹ. Bí àpẹẹrẹ, fún ẹni tó ń kunlé, àwọn abánikọ́lé, àwọn bíríkìlà, àwọn kápẹ́ńtà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ló yẹ kó o mú lọ́rẹ̀ẹ́. Kò yẹ kó o jìnnà sáwọn àdúgbò ibi tí ilé ṣẹ̀ṣẹ̀ ń pọ̀ sí. Àwọn èèyàn gbọ́dọ̀ mọ̀ ọ́ mọ iṣẹ́ rẹ débi pé wọn ò ní gbàgbé àti dárúkọ rẹ níbi tí wọ́n ti ń wá ẹni tó ń kunlé. Ǹjẹ́ nígbà tí wọ́n bá sì pè ọ́ tí wọ́n gbéṣẹ́ fún ọ, ṣe é kó dáa ju bí ẹgbẹ́ rẹ yòówù yóò ṣe ṣe é lọ. Bóyá bí àwọn ẹgbẹ́ rẹ bá kunlé tán, wọ́n ó fi gbogbo ibẹ̀ sílẹ̀ ní dídọ̀tí tí ọ̀dà ó yí gbogbo ilẹ̀ ni. Ìwọ lè ṣe tiẹ̀ yàtọ̀ tó jẹ́ pé lẹ́yìn tí wọ́n bá wọ inú ibi tó o kùn tán, yóò dàbí ìgbà téèyàn wọ ààfin ọba ni. Ohun tí ẹni tó o ṣiṣẹ́ fún ó fi ròyìn rẹ fẹ́lòmíì tí yóò fi ní ẹlòmíì ò ní kunlé fẹ́nikẹ́ni tóun bá mọ́ àfiwọ́. Bó o bá ṣe ṣiṣẹ́ fáwọn èèyàn sí, lowó ọwọ́ rẹ ó ṣe pọ̀ tó. Èmi ò mọ iye tó ń wá tí yóò fi ọ́ lọ́kàn balẹ̀ o. Ṣùgbọ́n bó o bá lè ṣiṣẹ́ kó owó ọ̀hún jọ fún ara rẹ, ta ni yóò lọ forí fọnná kó o jọ fún ọ nígbà tí wọ́n gan ò lè ṣe wàhálà kó o jọ fúnra rẹ? Bó bá sì jẹ́ ẹ̀kọ́ alákọ̀wé nìwọ lọ kọ́ níléèwé tí wọ́n gbà ọ́ síṣẹ́, ṣiṣẹ́ nípò yòówù tí wọ́n bá gbà ọ́ sí débi pé iléeṣẹ́ ọ̀hún ò ní fẹ́ pàdánù rẹ. Ṣiṣẹ́ débi pé bí ààyè ìgbéga bá yọ, orúkọ rẹ làwọn ọ̀gá tó bá ṣòótọ́ ò rántí. Bó bá sì jẹ́ ibi tí wọn ò ti mọ iyì iṣẹ́ àṣekára ló há sí, kúò níbẹ̀ bọ́ síbi tí wọn ó ti mọ iyì rẹ. Kò sẹ́ni tó pàdánù bí ò ṣe àwọn tí wọn ò mọ rírì ẹni tó ń wúlò fún iléeṣẹ́ wọn. Lọ síléeṣẹ́ míì tí wọn ó ti mọ iyì rẹ. Bó ò bá sì tètè rí, kàn sí àwọn tó lè ṣiṣẹ́ kárakára bíi tìrẹ kẹ́ jọ dá iléeṣẹ́ tí yóò máa pawó sílẹ̀. Bẹ́ẹ̀ bá lè ronú jinlẹ̀ ṣẹ̀dá iléeṣẹ́ tí yóò wúlò láwùjọ, tí àwọn tó lówó ò fẹ́ kówó lé e lórí pẹ̀lú àfojúsùn pé iléeṣẹ́ ọ̀hún ó pe èrè fún wọn, á jẹ́ pé ìwọ fúnra rẹ ò wúlò tó fún iléeṣẹ́ tó o ti ń retí owó tó ju iṣẹ́ rẹ lọ nù. Bó bá sì jẹ́ pé ọ̀kan nínú àwọn alákọ̀wé tí wọ́n jáde níléèwé tí wọ́n rí connection àbúrò bàbá kan tó fi wọ́n sí ọ́fíìsì kan tí wọ́n ti ń pawó ju iṣẹ́ tí wọ́n ń ṣe ni ọ́, mo kí ọ kú orí burúkú tó ò tí ì mọ̀ pé ó bá ọ. Pẹ̀lú ìbànújẹ́ ni mo fi ń sọ fún ọ pé ó wà lára àwọn tó ń dákún ìṣẹ́ inú àwùjọ. Ó yàtọ̀ sí kẹ́míìsì tí mo sọ̀rọ̀ rẹ̀ níṣáájú tó jẹ oúnjẹ ọ̀fẹ́ tí ò fẹ́ ṣiṣẹ́. Pàtàkì nínú ohun tó ń ba owó orílẹ̀-èdè yìí jẹ́ ni pé àwọn tó ń ṣe ò pọ̀ tó àwọn tó ń jẹ. Àwọn kan wà bíi tìrẹ yìí tó jẹ́ pé iṣẹ́ díẹ̀ ni wọ́n ń ṣe tàbí kí wọ́n tiẹ̀ má ṣe rárá, bẹ́ẹ̀ wọ́n sì ń gba owó rẹpẹtẹ ju àwọn tó ń ṣiṣẹ́ àṣekára lọ. Bí iyì owó orílẹ̀-èdè bẹ́ẹ̀ ò bá wálẹ̀, á jẹ́ pé Ọlọ́run ṣòjóró ni. Tàbí kó jẹ́ pé wọ́n ti ń lo oògùn idán nínú orílẹ̀-èdè náà tó jẹ́ pé àwọn àǹjànú ló ń bá wọn ṣiṣẹ́ tó yẹ káwọn tó ń gbowó ọ̀fẹ́ ṣe.
Torí bí àwọn púpọ̀ yìí ò bá ṣe tí wọ́n sì ń jẹ ohun tí àwọn díẹ̀ tó ń ṣiṣẹ́ àṣekára ṣe láìrérè, kò sí bí orílẹ̀-èdè bẹ́ẹ̀ ó ṣe jẹ àjẹṣẹ́kù débi tí orílẹ̀-èdè míì ó máa wá rà lọ́wọ́ ẹ̀. Orí burúkú tí mo sì sọ pé ó bá ọ tó ò tíì mọ̀ ni pé ohun tó ṣẹlẹ̀ sí kẹ́míìsì ń bọ̀ wá ṣẹlẹ̀ sí ìwọ náà. Oúnjẹ ọ̀fẹ́ tó fi ọ́ lọ́kàn balẹ̀ tí ò jẹ́ kó o ṣiṣẹ́ ń bọ̀ wá tán, tí ìwọ àti àwọn ọmọ àwùjọ tó kù ó padà máa wá gbé abọ́ kiri tọrọ oúnjẹ lọ́wọ́ àwọn àwùjọ tó rí i dájú pé ọmọ orílẹ̀-èdè wọn kan ò jẹ níbi tí ò ṣe sí. Ọlọ́run ò ní jẹ́ kí ọ̀rọ̀ wa dà bẹ́ẹ̀ kó tó yé wa o. N ò mọ ipò tó o wà lọ́wọ́ yìí bó o ṣe ń gbọ́ mi. N ò mọ irú gbèsè tó ti mọ̀ ọ́ lẹ́wù tó o fi rò ó pé oògùn owó nìkan lọ̀nà àbáyọ sí ìṣòro rẹ. N ò mọ̀ bóyá o ti lọ sọ́dọ̀ àwọn tí yóò bá ọ wá ẹni tẹ́ ẹ fẹ́ lò, àbí bóyá wọ́n tiẹ̀ ti bá ọ̀rẹ́ nìkan jí gbé tó jẹ́ pé kẹ́ gba ẹ̀mí lẹ́nu onítọ̀hún ló kù. Mo fẹ́ kó o rántí pé a ò tí ì rí ọlọ́pọlọ pípé kan tó jáde sọ níta gbangba pé oògùn owó lòun ṣe là tó sọ òun dolówó. Ṣùgbọ́n oògùn owó èyí tí mo ṣàlàyé yìí, a rí i pé òun làwọn tí wọ́n láwọn ń ṣoògùn owó ń ṣe tí wọ́n fi ń gbowó lọ́wọ́ àwọn èèyàn. Wọ́n ò láwọn lè wúlò fún wọn nípa ṣíṣe oògùn owó fún wọn ni, tàbí nípa wíwá ẹ̀yà ara èèyàn tó ṣòro fún wọn láti rí. Dípò gbígbàgbọ́ nínú àwọn èèyàn wọ̀nyí, mo fẹ́ rọ̀ ọ́ láti nígbàgbọ́ nínú ara rẹ. Ọ̀nà wo ló bófin mu tó o wò pé o lè gbà fi wúlò fẹ́lòmíì? Ìwúlò wo lo lè ṣe fún aráyé tó jẹ́ pé yóò máa dùn mọ́ ìwọ fúnra rẹ nínú bí o ṣe ń wúlò fún ìran ènìyàn? Ọ̀nà yìí nìkan lèmi mọ̀ pé o lè gbà fi rí ohun tó ń wá. Ohun tí yóò mú kí àwọn èèyàn tó kù láwùjọ náà wúlò fún ọ rèé. N ò mọ̀ bóyá o ti gbọ́ ewì àtìgbàdégbà yìí rí, ṣùgbọ́n jẹ́ kí n kà á fún ọ lọ́nà míì bóyá ìtumọ̀ rẹ̀ lè túbọ̀ wọ̀ ọ́ lára. Iṣẹ́ lóògùn kan ṣoṣo tá a lò síṣẹ̀ẹ́. Múra sí iṣẹ́ rẹ ọ̀rẹ́ mi. Iṣẹ́ la fi dẹni gíga. Bí a ò bá rẹ́nìkan fẹ̀yìntì, bí ọ̀lẹ la ó rí. Bí a ò bá wá rẹ́nìkan gbẹ́kẹ̀lé báyìí, níṣe là á tẹra mọ́ṣẹ́ ẹni. Ìyá rẹ lè lówó lọ́wọ́ bíi Fọlọ́runṣọ́ Alákijà. Bàbá rẹ sì lè lẹ́ṣin léèkàn kí mọ́tò pọ̀ rẹpẹtẹ ní gáràjì yín. Ṣùgbọ́n bí o bá fi gbójú lé wọn, ó tẹ́ tán ọ̀rẹ́ mi, díẹ̀ ló kù. Torí ohun tí a ò bá jìyà fún kì í lè tọ́jọ́ bí ọ̀rọ̀ ọ̀gá kẹ́míìsì aríṣẹ́máṣe. Ohun tí a bá fara ṣiṣẹ́ fún ní pẹ́ lọ́wọ́ ẹni. Apá lará tó o ní, ìgúnpá rẹ méjèèjì nìkan sì làwọn tó lè ṣe bí ọmọ ìyá fún ọ. Bí ayé bá ń fẹ́ ọ lónìí, bí o bá lówó lọ́wọ́, wọ́n ó sì tún máa fẹ́ ọ lọ́la. Tàbí kí o wà nípò àtàtà, bó o bá ṣe ń bọ̀ lọ́ọ̀ọ́kán láyé ó ti máa rẹ́rìn-ín sí ọ. Ìwọ dẹni tí ń ráágó tí ò rí nǹkan jẹ. Ìgbà náà ló rí bí ayé tí í fẹyín sí ni tí í yínmú sí ni. Ẹ̀kọ́ sì tún ń sọ ní dọ̀gá. Múra kí o kọ́ ọ dáadáa. Bí o bá wá rí ọ̀pọ̀ èèyàn tí wọ́n ń fẹ̀kọ́ ṣẹ̀rìnrín, jọ̀wọ́ má ṣe fara wé wọn. Torí ìyà ń bọ̀ fọ́mọ tí ò gbọ́n débi tí ó wúlò fáwùjọ. Ẹkún ọjọ́ iwájú ń bẹ fọ́mọ tó ń sá kiri lásìkò tó yẹ kó kẹ́kọ̀ọ́ tí ó fi ṣàǹfààní lọ́la. Má fòwúrọ̀ ṣeré ọ̀rẹ́ mi. Múra síṣẹ́, ọjọ́ ń lọ. Látọwọ́ ọ̀jọ̀gbọ́n Joseph Fọláhàn J.F. Ọdúnjọ, ẹni tó kọ ìwé Aláwìyé. Jọ̀wọ́ fi fídíò yìí ránṣẹ́ sí gbogbo ẹni tó o mọ̀ bó bá ṣe ọ́ láǹfààní. A ò mọ ẹni tí yóò kàn tí yóò kan ni. Ọmọ wa ò ní í sọnù o. Ẹni wa ò sì ní í kó sọ́wọ́ àwọn alágbèédá yìí tí wọ́n ó wàá gbé ojú ẹ̀ sí pépà pẹ̀lú orí èèyàn tó gbàgbọ́ pé ó lè sọ òun dolówó òjijì lọ́wọ́. Àwọn èèyàn wa ò ní gbọ́ ibi nípa wa, àwa náà ò sì ní gbọ́ ibi nípa wọn o. Láti fèsì sí fọ́nrán yìí tàbí láti ṣonígbọ̀wọ́ àwọn ètò Iris Media Prospect Services kí iṣẹ́ wa àti irú ètò báyìí lè túbọ̀ kan ọ̀pọ̀ èèyàn lára, ẹ lè fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí irismediapps@gmail.com tàbí kí ẹ kàn sí wa lórí WhatsApp pẹ̀lú nọ́mbà yìí: +234 8085548868. Ẹ sì lè tẹ̀lé wa ní gbogbo ìkànnì ayélujára láti mọ̀ nígbàkigbà tí a bá fi ètò sórí ìkànnì ayélujára wa. Musa Babátúndé Kọ́gà lórúkọ mi. Òjò ni mí, n ò bẹ́nìkan ṣọ̀tá, ẹni ejírí lèjì ń pa. Àrá ni mí, n ò bẹ́nìkan ṣọ̀tẹ̀, ṣùgbọ́n ẹni bá dènà dè mí ni yóò ríjà ara bá ń bí onígba ọ̀tá. Ojú tí mo fi róhun tó ń lọ láwùjọ wa rèé, ìyókù tún dọjọ́ míì táàyè bá gbà mí níbi tẹ́nu mi ó ti lè rọ́rọ̀ sọ. Ire o.
Iṣẹ́ oríran mi ni mò ń ṣe. Iṣẹ́ oríran mi ni mò ń ṣe o. Ẹni bá jalè ló bọ́mọ jẹ́. Ẹ̀yin ará mi, ojú kòkòrò dára. Èyí tó lùmọ̀rẹ́ bá ṣe fún ẹ jẹ́ ó tó wa. Ẹ má má jẹ́ aṣojú kòkòrò ọmọ làkejì. Bàbá wo sàrẹ̀ ọlọ́wọ́, àwẹ̀ ó lẹ́gbin. Iṣẹ́ oríran mi ni mò ń ṣe. Ìsàrẹ̀ ọ̀rọ̀ ó lẹ́gbin ọ̀rẹ́ mi. Iṣẹ́ oríran mi ni mò ń ṣe o. Ẹni bá jalè ló bọ́mọ jẹ́. Béèyàn ń pọn mi tàkósà ti lówó lọ́wọ́. Iṣẹ́ níṣẹ́ jẹ́. Iṣẹ́ níṣẹ́ jẹ́. Ẹ̀yin ará mi. Iṣẹ́ níṣẹ́ jẹ́. Béèyàn ń ru yẹ̀pẹ̀ tà kó lówó lọ́wọ́. Iṣẹ́ níṣẹ́ jẹ́. Iṣẹ́ níṣẹ́ jẹ́. Ọ̀gá kó yẹ̀pẹ̀ akóyọyọ. Iṣẹ́ níṣẹ́ jẹ́. Iṣẹ́ níṣẹ́ jẹ́. Àwọn tíṣà tí kọ́ ni ní ìwé. Iṣẹ́ níṣẹ́ jẹ́. Iṣẹ́ níṣẹ́ jẹ́. Béèyàn ṣe barista lọ́yà tí gbẹ́jọ́ ẹlẹ́jọ́ rò. Iṣẹ́ níṣẹ́ jẹ́. Iṣẹ́ níṣẹ́ jẹ́. Dókítà oníṣègùn òyìnbó. Iṣẹ́ níṣẹ́ jẹ́. Iṣẹ́ níṣẹ́ jẹ́. Oníwèé ìròyìn. Iṣẹ́ níṣẹ́ jẹ́. Iṣẹ́ níṣẹ́ jẹ́. Wọ́n yẹjú lé mọ bí ohun dídé ti ṣẹlẹ̀. Iṣẹ́ níṣẹ́ jẹ́. Iṣẹ́ níṣẹ́ jẹ́. Àwa náà tá à ń kọrin ta fi ń jẹun. Iṣẹ́ níṣẹ́ jẹ́.